Ọkọ Lizzy Anjorin, I'm talking to you now. Lizzy Anjorin is not okay. She's not okay. She can be coming on social media cursing on little children. Oh, mo tún ti mix ẹ̀ pẹ̀lú Igbo. Oh, you have to speak Yoruba now. Okay. Ọkọ Lizzy Anjorin. Ara ìyàwó yín ò yá. Okay, ara ìyàwó ẹ̀ ò yá, right? So you can't, she, oh yeah, but can't you just speak Yoruba for crying out loud without mixing it? Please. Okay, so my English fans or my, they don't understand Yoruba, can you just give me like 5 seconds? I just want to speak Yoruba. Thank you. Okay, so Ọkọ Lizzy Anjorin, this, no, message, ẹ̀yin lẹni message, right? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ ní láti gbé Lizzy Anjorin ìyàwó yín lọ sí hospital kó lọ treat ẹ̀. Ó ní láti sùn, kò tí sùn dáadáa. Ojú ẹ̀ máa ń wú ẹ̀ kí ní bójú ẹ̀ ṣe máa ń wú ní even kó lo foundation, gbogbo ojú ẹ̀ máa ń wú bá máa ń yọ kètèkètèkètè síta báyìí. So ẹ ní láti gbé lọ sí hospital kó bá yín gún lábẹ́rẹ́. Tó bá ti gún lábẹ́rẹ́ yẹn, ó máa sùn, ó máa sùn gan. Tó bá máa fi jí, ó lè kọ́kọ́ tún máa ṣàgídí wá tó gún lábẹ́rẹ́ míì, á tún sùn padà. Tó bá yá, tó bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa máa lọ, máa máa slow, but ẹ má worry, ẹ má worry. Ẹ aftermath ni ohun tí ń recover ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ láti lọ help ẹ, torí bó ṣe wà yẹn, kó máa jáde síta, kó máa ṣépè fún àwọn èèyàn, kó máa ṣépè fún ọmọ ọlọ́mọ. Ó tún ṣépè fún àwọn ọmọ yín, mo gbọ́ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ bíbí inú yín ó ṣépè fún ẹ. Rí i pé kò normal mọ́. Báwo ni wọ́n ṣe máa fẹ́ràn tí wọ́n máa ṣépè fún ọmọ bíbí inú ẹni tó ló fẹ́? Kò yẹ yín bẹ́yẹn, ṣé pẹ́ nìyẹn ò normal mọ́. So a tún wá jáde, a tún máa threaten àwọn èèyàn pé òun máa pààyàn, òun máa ṣe gbá o, òun máa ṣe tàtà mẹ́sàn-án. Ó tún jáde, ó lóun fẹ́ jà fáwọn Yorùbá. Ṣé rí i pé ọ̀rọ̀ ẹ̀ ó ti ń ní bá ṣe ń sọ yẹn? Because báwo ni wọ́n ṣe máa jáde tó máa lóun fẹ́ jà fún gbogbo Yorùbá? Jọ, kí ló ṣe gbogbo Yorùbá? Ṣé wọ́n rán ẹ́ ṣẹ́ ni? Láì ṣe pé bóyá ó jẹ́ position ní honourable speaker of Yorùbá, bójọ́ special adviser sáwọn Yorùbá kínní, mi understand. Mi ò bẹ́ Yorùbá wá bá tó complain fún. Ṣé pé ọ̀rọ̀ yẹn ò normal? Ó dàbí kí n bọ́ ta sí kíní, ah, mo fẹ́ máa jà fún gbogbo àwọn Ìgbò. Ṣáwọn Ìgbò kò ní wò pé wọ́n ní pé ó bí pé ó bí bìm bìm ó bí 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 ló wà. Ó dàbí pé àsìkò tí tó kó wá gbé olólùfẹ́ yìí kó lọ wá bó ṣe fẹ́ tọ́jú ẹ̀. Ẹ̀ sọ ẹ máa rí pé inú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, àwọn ọ̀rọ̀ yẹn kò mú orí pípé wá, orí ò pé dáadáa mọ́, orí ti yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kò yín. Torí tó bá yẹ pé orí pé ni, kò ní máa jáde kó máa sọ pé òun fẹ́ jà fún Yorùbá o. Àṣẹ ìrá àwọn Ìgbò, ta ló gbéṣẹ́ ràn? Ta ló gbéṣẹ́ ràn? Ṣó ti kọ́kọ́ jà fẹ́yìn tán? Ṣó ti kọ́kọ́ tọ́jú yín tán? Ẹ jọ, bóyá ẹ̀ẹ́dẹ̀ ń ṣe ti bí dáadáa fún un, torí nígbà míì ó ń wà bẹ́ẹ̀ fáwọn obìnrin tí kò bá kí ń gba ti bí dáadáa. Àwọn ọmọdé lè wà lórí àwòrán yìí, torí ẹ̀mí ìfẹ́ máa sọ àwọn nǹkan tí kò yẹ kí n máa sọ gẹ́gẹ́ bí abiyamọ. Ó ti yé yín. Ṣe mọ̀ pé obìnrin tá bá ti ń dàgbà, kíní yẹn a máa ń fẹ́, a máa ń fẹ́ gan. So tí ìgbà kan wà tèmi náà máa wò pé mo máa ń bínú gan, mo máa ń bínú gan, mo wá rò pé bóyá nítorí pé mi ìgbà kíní yẹn dáadáa ni. Ṣùgbọ́n ẹjọ́ mẹ́ta yìí tí mò ń gbà dáadáa gan, mo wá rí i pé mi ò fi bẹ́ẹ̀ bínú mọ́. So ó nídìí ẹ̀hẹ́n. So ẹ jọ̀ọ́, ẹ try bóyá kẹ́ máa ṣe kíní yẹn fún, torí pé tẹ bá ju tán sókè fún, tẹ gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, tẹ gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, tẹ là sókè, tẹ là wálẹ̀, àárẹ̀ lẹ́yìn bó bá kọ́kọ́ ṣọwọ́ kan, àárẹ̀ ẹnu ẹ̀gbọ́n àárọ̀ báyìí, bọ́ bá ń bu gan kò lè gbọ́, torí pé ó máa ti wà ní cloud 20. Mo sì kó tẹ̀dọ̀ sọ̀kalẹ̀ cloud yẹn, ẹ̀rín ló máa máa rín. Bó ṣe máa fẹ́ dùn yín inú ló máa máa wá, bó ṣe máa dáná fún yín, bó ṣe máa tọ́jú ọmọ yín, bó ṣe máa ṣe òun ló máa máa wà. Kò ní ráyè tẹnì kankan. Kò yé yín bẹ́ẹ̀. So nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ á dáa kẹ́ bá mi jù dáadáa fún ẹ, bá mi jù. Bó bá lè jẹ́ pé bóyá kínní yín ò dìde dáadáa lẹ̀ ṣe lè jù, wọ́n máa ń ta nǹkan oríṣiríṣi, àgbo oríṣiríṣi wà. Àgbo kan wà tó ń pè ní àgbo Òdúmọ̀tà, 91,000 náà ń tà. Ẹ kọ̀ rà á, kẹ́ mú. Tẹ́ bá ti mú, ẹ jù fún, ẹ jù ní jùkújù, ẹ máa rí pé gbogbo ẹ máa set ni. Wàláì, àgbo Òdúmọ̀tà 91,000, ẹ rà á kẹ́ mú. Ọlọ́run á wà òkè, wàláì tàlà. Ẹ bá mi lò ó fún. Tẹ́ bá ti lò ó fún Liz, ah, ó máa wà òkè, ara ẹ máa wálẹ̀, ara ẹ tó ń gbóná yẹn ó máa tutù. Torí gbogbo ìgbà míì tí bá kọ̀ rí, àánú ẹ̀ máa ń ṣe mí, máa kọ̀ lójú ẹ̀ tó wú nínú jígí ẹ̀ mọ̀ fún àwọn kíní windscreen tó máa ń gbé sójú yẹn, ojú ẹ̀ máa ń wúnú ẹ̀ gèlèbọ̀ gèlèbọ̀ báyìí. Máa wọ̀ pé torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ́ ta ló wá ṣọmọ yìí báyìí? Torí Ọlọ́run, ẹ́ ẹ jọ, ìfẹ́ ló ní sí yín tó fi fẹ́ yín, ìfẹ́ ló ní sí yín tó fi fẹ́ yín. Ìgbà tó dẹ̀ ti ń fẹ́ yín ní gbogbo kíní ti ṣe mí, ìwọ̀n á mọ̀ bóyá ìtẹ̀ ṣe fún gbòdì lára ẹ̀ ni lọ́pọ̀lọ́ ẹ̀ ṣe yí. Ó lè jẹ́ bóyá ìtẹ̀ ṣe fún gbòdì lára ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀. Torí nígbà míì wà, Tí wọ́n bá lọ ṣe ní bí kò ṣe kí wọ́n ṣe, ó lè lọ gbòdì. Kí ó dẹ̀ ń gbé tó bá yẹ kó ń gbòdì lára ẹ̀ ní ẹ̀yin gbé lọ check ara yín. Bẹ́ẹ̀ bá ti wá check ara yín tán, tẹ́ ti check ara yín tán, kẹ́ wá padà check ara tiẹ̀. Ó ní ìdí àgbo Ìdúmọ̀tà ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń tà. Bẹ́ẹ̀ bá dé Ìdúmọ̀tà, ẹ máa rí àgbo yẹn, lò ó, kẹ́ mú, kẹ́ kì í mọ́lẹ̀, kẹ́ fún ní gbogbo gbogbo angle angle, kẹ́ jẹ́ kí gbogbo ara ẹ̀ kó wálẹ̀, gbogbo ara ẹ̀. Ẹ pé ọjọ́ tẹjọ́ ń lọ sí kínní mẹ́sà ìgbẹ́ bó ṣe ń rìn tó ká ẹ̀yìn ẹ̀yìn báyìí, ó ká ìyẹn ni mo fi mọ̀ pé nǹkan kan ti kù sára ọmọ yìí. Bó tó ká ẹ̀yìn báyìí, tó ṣe báyìí, tó rìn lọ bẹ́ẹ̀ ni tí ẹ mọ̀ bẹ́ẹ̀ tó ti pé 91. Ẹ bá mi wá àgbo yẹn fún. 91 ló ń pa àgbo yẹn. Tẹ bá ti dé 91 dẹ̀ ló ń tà. Tẹ bá ti lu àgbo yẹn fún báyìí, wàláì, gbogbo ẹ̀yìn ẹ̀ tó ká yẹn, ó máa nà ni. Kò ní ráyè tẹnì kankan, ó máa máa rẹ́rìn náà, yóò máa bèrè pé ẹ̀yin bí mo ṣe ń fẹ́ yín, ẹ̀yin mo ṣe ń rẹ́rìn, ó bíbí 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 bíbí, kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹ lò ó, ẹ lò ó, ẹ jò ó, wàláì, mi wá bú yín o, mo wá bẹ̀ yín kẹ bá mi tọ́jú, ẹ bá mi tọ́jú èèyàn mi, ẹ bá mi tọ́jú èèyàn mi. Ẹ jọ̀ọ́, Lizzy Anjorin, ẹ bá mi tọ́jú ẹ, ẹ ṣàánú ẹ, ẹ yé jẹ́ kó jáde síta lójoojúmọ́ kó máa ṣẹ̀sín. Ṣó dáa kí wọ́n máa ṣẹ̀sín lójoojúmọ́ lórí social media, lórí social medium? Ẹ má yẹ kí wọ́n máa ṣẹ̀sín lórí social medium lójoojúmọ́, kí wọ́n dẹ̀ jáde kó dẹ̀ máa kún. Ọlọ́run nìkan ló mọ iye foundation tí ọmọ yẹn ti rà báyìí. Ọlọ́run nìkan ló mọ iye foundation tó ti rà. Tá a ṣan foundation sójú nígbà míì, kò ní wọ foundation, á wá gbé ìgò yẹn sójú báyìí. Ẹ́ gbogbo aṣọ tó ní nínú ilé ẹ̀tọ́ ẹ kó tà, gbogbo aṣọ tó ń rán tó ẹ kó máa tà fáwọn customer, ó ti wọ gbogbo ẹ̀ tán láti fi ṣe show. Ẹ ṣàánú ọmọ yìí, ẹ ṣàánú ọmọ yìí. Ẹ ọkọ Liz, ẹ̀yin náà la máa bẹ̀, ẹ̀yin la máa bẹ̀, ẹ̀yin la máa bẹ̀. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́ fẹ́ fẹ́ ọmọ wa bẹ́ẹ̀ báyìí kọ́ lẹ ṣe rí. Ọmọ wa máa ń múra dáadáa, tó máa máa polówó ọjà, tó máa máa jó, tèmi náà máa ń wọ̀ ọ́n bẹ́ẹ̀, máa ń rẹ́rìn pé àwọn ọmọ yìí ó dẹ̀ mo dẹ̀ láì bó ṣe ń tajà o. Ìgbà yóò yẹ ẹ̀kẹ́ ó ẹ mọ̀ ara ẹ̀ dán, ó ṣe gbogbo ẹ̀. Nígbà yẹn lẹ mọ̀, ẹ wá mọ̀ tán. Kí lẹ mọ̀ tán tẹ gbé báyìí? Kí ló wá ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, èmi ń bá bẹ̀bẹ̀ ni, ẹ má wò ó ràn mọ́. Ẹ dẹ̀ jókòó tẹ̀ ń jẹ́ kó máa ṣẹ̀ sí, kó mọ ohun tó ń ṣe, kó mọ ohun tó ń ṣe. Ọlọ́run, kò mọ ohun tó ń ṣe. Mí gan tí mò ń bínú sí ṣe mọ̀ mo lá ẹ̀wọ̀n sí, mo fẹ́ help yín torí tí bá gbé lọ court, tá bá máa fi lọ court dé, wọ́n jọ máa sọ fún àwọn méjì pé ká má bùra mọ́. Ṣe mọ̀ pé mo ti yọ wàhálà kúrò nínú wàhálà kan kúrò nínú ayé ẹ̀ nìyẹn. Nígbà tá a bá dé, tádájọ́ bá ní ọkẹ́ ẹ̀yin méjèèjì, ẹ má sọ̀rọ̀ ara yín mọ́. Ṣe mọ̀ pé adákẹ́ ọ̀rọ̀ tèmi ẹ pé mo ti bá ń yọ wàhálà kan kúrò nínú ayé ẹ̀, ṣùgbọ́n ó sì ní wàhálà tó pọ̀ nítorí àwọn tó ń bá fà á pọ̀, àwọn tó ń bájà pọ̀. Ẹ́ bẹ́lẹ̀ bá bu àgbẹ̀ àbù, bẹ́lẹ̀ bá bu àgbẹ̀ àbù, bẹ́lẹ̀ bá gbẹ, èèyàn mẹ́rin ló fẹ́ bú, èèyàn mẹ́rin ló fẹ́ bú. Ẹ jọ̀ọ́, daddy wa, mò ń bẹ̀yìn ní sà, ìkúnlẹ̀ mi rè, dọ̀bálẹ̀ mi rè. Ẹ jọ̀ọ́, daddy wa, mò ń bẹ̀yìn. Mo mọ̀ pé torí tí mo ṣe sọ Yorùbá o, mo ti ní mi sọ Yorùbá lé nìbọn, torí tí mo ṣe sọ Yorùbá. Ẹ jọ̀ọ́, daddy wa, ọkọ Lizzy Anjorin, ọkọ tiwantiwa, ṣèwọ́n gbà tẹ ṣèyàwó, mo gbé yín sórí péjì mi, mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ wọlá ọjọ́ yẹn kẹ́ gbọ́ ti tèmi. Ara Liz ò yá, ara Liz ò yá, ara ò yá, gbádùn. Ẹ má yẹ kó gbọ́ nǹkan tí mo sọ fún yín, ẹ má jẹ́ kó gbọ́. Tó bá gbọ́, ó lè lọ sàkúrò ńlẹ̀ fún yín. Ara Liz ò yá, ṣùgbọ́n tẹ bá ní ìdí àwọn tó máa bá yín gbé lọ hospital, ẹ jẹ́ kí n mọ̀. Ó ti yẹ yín bẹ́yẹn sìn, wọ́n máa wá wá gún lábẹ́rẹ́, wá gbé lọ, máa dè mọ́lẹ̀, wá gbé lọ, wá lọ treat ẹ̀, wá fún lábẹ́rẹ́, ó máa sùn. Tó bá máa fi jí ààrẹ àwa òkè. Ẹ má jẹ́ kó gbọ́ tí mo bá yín sọ, ẹ má sọ fún, ẹ má jẹ́ kó gbọ́ o, ẹ̀yin ni kẹ́ gbọ́ o. Ó ti yẹ yín sìn, ẹ wá gbé lọ, wá treat ẹ̀. Tó bá máa fi yá, tó bá máa fi padà dé, ààrẹ àwa òkè. Ṣe ti gbọ́, daddy wa, daddy wa, daddy wa onídàá Max, ṣe ti gbọ́, daddy wa, daddy wa, daddy wa, ṣe ti gbọ́? Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ẹ bá tọ́jú, ẹ má jẹ́ kó gbọ́ rárá rárá ohun tí mo bá ẹ jọ kó wá mọ́ sínú mọ́ sí kó ọlọ́rọ̀ tí mo bá yín sọ, èmi àti yín nìkan ni. Ẹ má jẹ́ kó gbọ́ nǹkan tí mo bá yín sọ, ẹ ṣàánú wa.
Ó yapa ṣẹ́yìn torí mi yìí, èmi ò mọ̀ wá. Èmi like design fìlà yìí because ó gbá ski, ó mú yes. That is why tó fi jẹ́ pé òun mo máa ń lò jù. Mo wá ní colour colour lóríṣiríṣi. Tomato red ẹ̀ gan wà, mo ṣẹ̀ṣẹ̀ rí ni pé tomato red ẹ̀ wà. So colour colour ẹ̀ wà lóríṣiríṣi. Mo sọ fún yín pé mo ra fìlà yìí tó pọ̀ gan tí mo kó wọlé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, ẹ̀yin tẹ́ tí ń rà ń bẹ̀. Ojú òní tí mi ní wá yín tí ẹ ṣe gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ẹ̀ ní mọ bójú ọmọ ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Àwọn ọmọ yóò dẹ̀ ní dológo àná lágbára Ọlọ́run. Fáǹfààní èyí tẹ́ bá ti patronize, tẹ́ ẹ̀ wò pa kí ni Lady K ń tà, gbogbo lówó ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí Lady K African Store, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. 76 Wentworth Street ní kẹ́ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá wá lè wá, ẹ place order yín online. Website wa ti wà available, website wa ti ń ṣiṣẹ́, but kò tí ì sí gbogbo nǹkan ta ní ní store ibẹ̀. Kò easy àti upload sí website. Ah, kò easy o. But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ view website wa, bóyá ẹ lè rí nǹkan tẹ́ máa rà bẹ́ẹ̀, ẹ lọ sí www.ladykafricanstore, www.ladykafricanstore, www.ladykafricanstore. So bó ṣe jẹ́ díẹ̀, www.ladykafricanstore, òun ni website wa. Ẹ lè rajà níbẹ̀, lè sanwó síbẹ̀. Tẹ́ bá ṣe sanwó síbẹ̀. Okay, thank you for coming.
Thank you.
See you next time. Customer yẹn káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìyá mọ̀ èyí náà mọ̀rọ̀ lóyìnbó, wọ́n máa pè ní online. Tó bá ti ní nǹkan tó fẹ́ báyìí, wọ́n ní wá. And thank God, nǹkan ẹyọ kan ló béèrè. Gbà tó dé báyìí, so so many things. Ah, kódà ó ra chicken. Ó wò pé, "Wow, so you have so many things here." Ó wà bí o, ó rà lóríṣiríṣi. Ká ní nǹkan ẹyọ kan tó béèrè yẹn kí ní kò sí ni, kò ní wá débi tó wá ra nǹkan oríṣi mẹ́fà. Kódà ó tún ra àwọn nǹkan míì gan tó tún lòun máa padà wá rà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ pè mí online, mo wà available. Torútorú lèmi máa fi dá customer lóhùn. Ẹ pè mí lóru, máa dá yín lóhùn. Nǹkan tẹ́ bá fẹ́, máa fún yín ní price ẹ̀. Tí bá dé ṣọ́ọ̀bù ọjọ́ kejì, máa pè yín, àjọṣe video call, máa dẹ̀ fi hàn yín. Ẹ mú nǹkan tí ẹ bá fẹ́, máa dẹ̀ bá yín send. Any country, máa bá yín send. Bó tẹ̀ jẹ́ pé àwọn oní post post wọ́n ṣe bí oní Tesco, but kò sí ohun tó le tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run máa ká. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, mo dẹ̀ ní ginger herbs. Ginger herbs tó máa jẹ́ kẹ́ máa look fresh, kẹ́ máa look sexy. Owó nìyí. Ginger herbs yìí dáa. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá ti lo cream tí cream ò ń ṣiṣẹ́ lára yín, abẹ́ ti lóríṣiríṣi kò bá yín lára mu, ẹ try láti máa mu ginger. Ó máa tún gbogbo ara yín ṣe láti inú wá. Gbogbo àwọn disease, àìsàn, gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ jáde. Ẹ máa look sexy, ẹ máa look fine. Òun nìyí. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó ṣe díẹ̀. Tẹ́ bá rẹ eléyìí nìkan ń sìn, kò lè pay mi láti ship ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wá ní Amẹ́ríkà yẹn. Kò lè pay mi láti ship eléyìí nìkan. So èèyàn tó bá fẹ́ rẹ eléyìí nìkan sì máa sọ pé kò sí ni, àfi tẹ́ bá rajà mọ́. Kì í ṣe kó dandan dandan kọjá yẹn pọ̀, but tọ́jà yìí bá ti lè ń wọ bíi $60, $70 upward, máa bá yín ship ẹ̀. But ẹ bá mọ̀ pé ẹ̀sẹ̀ yọ̀kan tẹ́ fẹ́ ní dandandandan, ẹ ship ẹ̀ fún ara yín, ẹ máa ship ẹ̀ fún ara yín. Kódà tẹ́ bá ra fìlà mẹ́ta, ọ̀fẹ́ ni shipping, kò bówó dé, ọ̀fẹ́ ni. So ẹ pè mí kẹ́ wá rajà. Àwọn ẹja wà, chicken wà. Ẹ nígbà tóun náà rí freezer tó rí fresh chicken tó fresh, ó ní, "Wow, this is the type of chicken I love." Kíákíá ló ra chicken. So mo láwọn fine turkey, àwọn turkey tó wà pa gidi, ó wà available, àti ògúfe, ògúfe tó dùn, tó yẹ pé ògúfe aláwọ̀. Ah, àtijọ́ tí mo ti dé Canada, mi ì tí ì rí ògúfe aláwọ̀ tó dùn bí ògúfe tí mò ń tà. Ọlọ́run, Ọlọ́run alàyè gbọ́. Ògúfe tí mò ń ta, ògúfe aláwọ̀ tó dùn, ògúfe sísun, ó dùn dáadáa, ó dẹ̀ lọ́ra, kì í ṣe àwọn ẹran tẹ máa jẹ tó máa ṣe ṣàkìtì òṣì lẹ́nu. Mo dé ìlú Canada yẹn, wọ́n sún mi jíjẹ pé no, but now Better meat ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ ẹran màálù náà ni ó wà ń bíbà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ iṣu ni, bó jẹ́ agége bread, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ níbi ní Lady K African Store. Bó jẹ́ ẹ̀gúsí ni, ẹ máa bọ̀, ẹ̀gúsí wà. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà available. Ẹ máa bọ̀ wá. Ẹja gbígbẹ ó wà, aṣọ, fìlà, scarf, gbogbo ẹ̀, àbólíkí, toothbrush, bafi soap, body cream, àwọn spiritual products, àwọn spiritual products yìí wà. Ẹ tọ́jú ara yín o, kò ṣe é dúró wò ó lọ́rọ̀ ayé. Ẹ tọ́jú ara yín, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o. Ojú òní tí wá o. Ìjì 2026, ìjì ìbànújẹ́, ìjì ẹkún, ìjì wàhálà kò ní já wá lórúkọ Jésù o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tan notification bell. Ẹ ṣé gan, ó dàbọ̀.